Tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ kúrò lẹ́mọ̀, mo sì ń bọ̀ mọ́mì, mo ń bọ̀ mọ́mì, a ti wà lórí ètò báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ yín náà lè ń béèrè pé ẹ̀gbọ́n bàbá Mohbad kan, ìyá wòlíì tí wọ́n bá wa sọ̀rọ̀ ń jò ní. Mo rí pọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ń bi mí pé bó ni Haji Quadri Hamzat, ṣé kìí ṣe pé mọ̀mọ́ ti jáwọ́ kù níbi ọ̀rọ̀ justice for Mohbad yìí, àbó ti sú mọ̀mọ́ wòlíì ni? Wọ́n náà mọ̀ rí pé àwọn ò gbọ́ nǹkan kan lẹ́nu ìyàwó wòlíì mọ́. Ìdí nìyẹn tí iléeṣẹ́ QH Radio tá tó fi rò pé ká kàn sí màmá kí á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tó mọ́mì, ẹ kúrọ̀ lẹ́ máa o, ẹ kúrọ̀ lẹ́ mà.
Ẹ kúrọ̀ lẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun mà. Àwọn èèyàn náà sọ̀rọ̀ wọn ní.
Ògùn àtẹwọ̀ Ọlọ́run á pọ̀ nínú ayé.
Àmì o, wọ́n ló dàbí pé àwọn ògbó yín lẹ́nu jọ́ mẹ́ta yìí pé bóyá ẹ ti jáwọ́, wọ́n làbò ti sú yín ni.
Kò lè sún wà, ìdájọ́ àwọn wa tí ó máa sùn yẹn ni nílé yìí. Odidi ẹ̀mí ló sọnù náà, odidi ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀, odidi là ń sọ̀rọ̀ nípa ẹ̀, so kò ṣeé jáwọ́. Ó ṣe máa gbèjà wa lọ́wọ́ àwọn ajúnilọ, òun náà lójoojúmọ́ kọ́ lọ́n kó ju àwọn ọ̀tá lọ.
Àmín.
Pé àwọn alágbára ló wà nídìí ọ̀rọ̀ yìí, sẹ́ni tó lágbára nídẹ̀yìn Elédùmarè, Ọlọ́run la tó ju alágbára ayé lọ. So no matter wọn kò tí ìbá máa ṣe, èmi máa pé ìdájọ́ òdodo máa farahàn, ó lè pẹ́. Mo ti sọ fún yín díẹ̀. Fara ó sọ pé gbogbo ìsọkúsọ táwọn èèyàn dẹ̀ ń sọ kiri, òun làwọn náà ṣe dákẹ́. So èmi mọ̀ pé ìdájọ́ òdodo máa fọhùn lágbára Ọlọ́run.
Ẹ mọ́mì, pẹ̀lú ibi tí nǹkan dé dúró báyìí, bí gbogbo ẹ ṣe ń lọ lọ́tún ló sì ti pé gbogbo ẹ tí à ń túbọ̀ dàrú sí ni, tó ti àjẹ́ pé gbogbo ẹ tí á di tí blogger ń bú blogger tó ń kálukú ti ń búra wọn báyìí. Kí lẹ ní sọ pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ́mì?
Ẹ kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọn ò lè ṣe aláìṣẹlẹ̀. Wọ́n ní níbi ọmọ èṣù wà ń bẹ̀. Ohun tí èṣù dẹ̀ ń ṣe ni pé láti dà nǹkan, èṣù ò fẹ́ lọ síwájú kò dẹ̀. Nǹkan tí mo mọ̀ ní pé àwọn tó wà ní other side Wùmí, àwọn náà fi oríṣiríṣi ọ̀rọ̀ ń ba nǹkan jẹ́ kó lè sún àwọn ènìyàn tó dúró lórí ṣọ́ọ̀ṣì kan dúró rẹ̀ á jà fún wọn. Ohun tí mo mọ̀ ní pé kán má jẹ́ kó sú wọn. Gbogbo ìlàkàkà wọn lèmi náà ń gbọ́ tí mò ń rí. So Ọlọ́run lálágbára, so kò dẹ̀ sẹ́ni tó lè dí ọlọ́nà. Eléyìí ò kì í ṣe èrò ènìyàn lásán náà, iṣẹ́ tọ́lọ́ ti parí nítorí tó wá jẹ́ pé èrò ènìyàn ni ìlú pé ìgbà tó ti ń oríṣiríṣi ọ̀rọ̀ ìkà á dá wọn ò ní lè sọmọ́ bá ṣe ń dákẹ́ náà ní ìrànlọ́wọ́ láì lójoojúmọ́. So mo dẹ̀ gbàdúrà fún gbogbo àwọn tó ń jà yìí, Ọlọ́run á dìde fún ìrànlọ́wọ́ tiwọn, ọmọ wọn ò ní kú.
Àmín, àmín.
Ìbànújẹ́ lórúkọ Jésù.
Àmín. Ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà àti àbúrò yín, ìyẹn ló tó wà ń ta báyìí, tí wọ́n ní bàbá Fálànà kọ̀wé, wọ́n fi tako bàbá Mohbad. Wọ́n ní bàbá Mohbad náà dẹ̀ sọ pé tí nǹkan kan bá ṣe àwọn, wípé bàbá Fálànà àti Wùmí nìkan mú. Ojú wo lẹ fi wo àárín yìí mà?
Wẹ́, ohun tí mo rí ọ̀rọ̀ méjèèjì ni pé Fálànà ń ṣiṣẹ́ àti jẹun. Ìbẹ̀rẹ̀ ló dẹ̀ ti wọnú ọ̀rọ̀ yìí, wọ́n ti fún lówó jáwọ́ bọ̀rọ̀. Bẹ̀tìgbà tí Fálànà bá ti mọ òtítọ́, á jáwọ́, torí mo mọ̀ pé ẹni tó dúró lérí òtítọ́ ni. So pé ó kọ kíní against àbúrò mi yẹn, nǹkan tuntun kọ́. Ìmọ̀ ni lọ́lẹ̀, òun náà fẹ́ jà fún iṣẹ́ ẹ̀ ni. Ó tó bá ti mọ̀ òtítọ́ ọ̀rọ̀, tọ́lọ́ bá ti ṣí lójú fún ara ẹ̀ tó mọ̀ òtítọ́ ọ̀rọ̀. Tí ò bá jẹ́ pé a ti kọ́ mọ́ ọmọ yìí, wọn ò ní rí pa. Ohun tó a bá ti kọ́ lẹ̀dá. Mo máa ń sọ kankan fún èèyàn pé tí àsìkò èèyàn bá sẹ́nìkan tó lágbára lórí ẹ̀mí láti dá ẹ̀mí dúró. Kò sí ẹnìkan tó lágbára lórí ẹ̀mí, gẹ́gẹ́ bí ìwé oníwàásù. Ìwé oníwàásù ní kò sẹ́ni tó lágbára Láti dá ẹ̀mí dúró, ó ní kò dẹ̀ sí alágbára lọ́jọ́ ikú. Kò sẹ́ni kankan tó lè halẹ̀ mọ́ yẹn pé màá pa àyàn tí àsìkò bá tó. Ikú dẹ̀ ní èèyàn máa ran ọmọ ni, ikú ò kì í dédé pààyàn. Ẹnìkan láti ṣiṣẹ́ ìyẹn kó tó lè rí ìyẹn mú. Àsìkò bá tó náà ni wọ́n rẹ́ni tàsìkò ẹ̀ tó tó sùn sórí tó dìde tí ikú pa. Wọ́n dẹ̀ rẹ́ tí àwọn akínábà ti gbé tó ṣe tí ò rí. Wọ́n ní tí ògiri ilé wó lẹ́yìn ọjọ́ 3 tó tún fà wọ́n jáde lọ́sùn torí pé àsìkò tí tó. Àkàmọ́yá síìtì ní ìta ṣẹlẹ̀ tẹ́nìyẹn lè wà lábẹ́ tírélà pé wọ́n á yọ jáde tí àsìkò bá tí tó. Ṣẹ́ẹ̀tì ẹnìkan pé tóun bá kú kò sẹ́nìkan tó Ọlọ́run bá tó so èmi ò dẹ̀ bìlú pé ẹnìkan lè pa ẹnìkan kan. Gbogbo pariwo ẹ̀ torí pé ọ̀nà tí kù yẹn gbà mú ọmọ yẹn lọ, unexpected death kọ́nà ni. Torí náà bá kọ́ mo lálàá, mo mi ìmọ̀ ẹgbẹ́ òun ni mo lálàá ní gbogbo ayé pariwo lórí ọ̀dọ́mọkùnrin agbàwẹ̀ ní oníkálukú gbogbo ibi tí branch church wa wà láwẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò sọ fún mi pàtó pé ọmọ yìí ni. Tí bá mọ̀ pé òun ni, màá ti pe bàbá yà bí òun fúnra rẹ̀ sáré gbàdúrà o, torí wàhálà kan pọ̀ lórí ẹ o. So ohun tí mo mọ̀ dájú ni pé ohun tí a bá ti kọ́ a ti kọ́. Torí pé wọ́n ti gbàgbọ́, wọ́n bìlù pé bóyá ọmọ yóò gbà kò lára, a lè má ní owó ṣùgbọ́n kì í kúrò lára wa náà. Ẹni tó bá bímọ á mọ̀ bí nǹkan ṣe rí. Ìyà tó tọ́ ọmọ irú èmi mo tẹ jìyà lórí ọmọ yẹn nígbà tí ìyá wọn tí bàbá wọn máa gbé wọn wá ṣọ́ọ̀ṣì. So bàbá wọn jì wọn púpọ̀ lórí àwọn ọmọ wọn yìí. So gbogbo nǹkan tí bàbá ń ṣe kò lè egbò àdá igi náà ní lára ẹ̀ tó wo ìgbà tí ìyá wọn ti fi wọ́n sílẹ̀ tó ti ń fà lórí àwọn ọmọ wọ̀nyí. Àwọn èèyàn á mọ̀ pé kì í ṣe nǹkan díẹ̀ ló ba àwọn kan tó kọ́ kọrin ẹjọ́ téèyàn bá rí ẹkún sun orin yìí sí kò gbúdọ̀ gbé blood pressure kó kú mọ̀ bá di púpọ̀ tí a ò kú ìṣe òtán tí mo mọ̀ dájú nìyẹn. So orin tó ń kọ ó fi tura ẹ̀ nínú ni.
Mo tiẹ̀ ti fẹ́ bí yín náà.
Wọ́n ní olórin yẹn ní tèkójú bá pọ̀ lápọ̀jù. Kí lẹ sọ sà?
Mo ní mo ti fẹ́ bí yín gan náà kó tó di pé tiẹ̀ mẹ́nubà pé àwọn èèyàn ń fa àbúrò yín lásọ lọ́tún, ìyẹn bàbá Mohbad. Wọ́n ń fà wọ́n lọ́tún, wọ́n ń fà wọ́n lọ́sì pé wọ́n ń kọrin. Mo fẹ́ bí léèrè pé kí lẹ rí sí ọ̀rọ̀ orin tí wọ́n ń bú wọn sí yẹn o.
Orin yẹn ló fi tura ẹ̀ nínú. Nǹkan téèyàn bá mọ̀ láṣẹ. Nǹkan tó ṣẹlẹ̀ sí Solomon ọba nígbà tí ìyàwó tó gbà lọ́dọ̀ Rùáyà ọmọ kọ́kọ́ bí fún nígbà ọmọ yẹn ṣàìsàn, ó lọ gbàwẹ̀, ó gbàdúrà, ṣùgbọ́n àwẹ̀ ìgbà tọmọ yẹn kú, ó padà sínú ilé, orí ẹ̀ ó wẹ̀, ó wọṣọ, aṣọ ti bọ́ kúrò, ó gbàdúrà. Ló kú, ọmọ méje ló kú mọ́ Jóòbù lẹ́ẹ̀kan ṣoṣo. Bíbélì ní kò fi wèrè pa Ọlọ́run lẹ́jọ́ kò sí. So àwọn èèyàn ò lè ṣaláì fún yàn bó dúró sínú yàrá látọjọ́ yẹn àsọkún àwọn èèyàn náà àrí sọ àrí ayé jẹ́ wọn lè ṣaláì rí sọ. So ọmọ yẹn nǹkan tó èèyàn bá tẹ̀lé báyẹn sọ òun fúnra ẹ̀ ló jòkó pé kí ló lè fi. Davido ṣe sọ pé torí pé ọmọ òkú kó má rìlíìsì. Òun àti bàbá yẹn jọ ń kọrin ni. So kò sí gbogbo ilé tó ní kálukú ń sọ, Ọlọ́run afálágbára wọn ní sùúrù. Ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ sí lámọ̀ bàbá Adébóyè kò sọ pé odidi dégé. Ó wàásù àwọn tó sì fẹ́ kọ̀sóòlù ẹ̀ òun ló kọ̀sóòlù. Nǹkan tuntun lábẹ́ ọ̀run, gbogbo àwọn tó bèèbú ibi tó wọ́n ṣe fọ́ lóníkálùkù àgbà fojú wò ó.
Wa ní tiwa ni wípé èmi fúnra mi ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ní tó bẹ̀ sí kẹtẹ́ nìbòdì fẹ́ ṣe sí yẹn ju pé kọ́ náà fúnra ẹ̀ kó tù nínú. Láti kúrò lórílẹ̀ àlàyé lá máa sunkún ọmọ ẹ̀. Láti kúrò lá máa sọkún torí àjálù burúkú téèyàn expect ni. Nínú ẹbí wa ṣàlè gbà ògo tá a dẹ̀ mọ́ ẹ́ tí ibi tá a lóyún ẹ̀ rárá, èmi ni mo lọ lé wọn. Pé kò fẹ́ ìjà o, kọ́ má dẹ̀ fọwọ́ kan orí ẹ̀. Ní àwọn méjèèjì ṣe ìyá fi sílẹ̀ fún almost 15 years kó tó wá ìyá ẹ̀ lọ nígbà gbòòrò. So kó gbogbo kan wọ̀nyí tá a bá wò ó dáadáa. Kí blood pressure kó má bàa pa. Ṣé ẹ gbọ́ mi ṣà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín, mò ń farabalẹ̀ gbọ́ yín ni.
Yes sir.
So lórí ọ̀rọ̀ ìyá Mohbad àti bàbá Mohbad, àwọn kan mọ̀ mú ìmọ̀ràn wá tí wọ́n sọ pé kàn méjèèjì tán ní pé kàn jọ padà, pé tí wọ́n bá jọ wà papọ̀ pé wọ́n lè fi jọ jà fún justice yẹn. Ẹ gbójú wo lẹ fi wò yẹn mà?
Mohbad ti jẹun, kò lè sọ. Tọ̀rọ̀ ṣẹlẹ̀ yẹn, gbogbo àwọn ẹbí ló pè é, mo pè é sínú sí sàmí pé ohun tó sọ ní pé ọwọ́ ọmọ sílẹ̀, ó dẹ̀ ti gbàgbé pé Wùmí ọmọ kékeré ni, á fẹ́ ìyàwó mi, á fọ́kọ mi. So èyí kan tó fẹ́ jẹ kò jẹ́ ọmọ nǹkan tó kún àtọkọ ẹ̀ sowọ́pọ̀, ó ní rárá. So ìgbà tó ọ̀rọ̀ ti wá dójú ẹ̀, tí ọ̀rọ̀ ti di yamayama, ṣé ìgbà yẹn náà ṣe wá parí ẹ̀? Kò ṣeé parí mọ́, ti kúrò ńlé wa tẹ́lẹ̀, ó ti fa àwọn ọmọ yẹn sílẹ̀. Àdúrà ó ní ó nù á ṣèjì orúkọ ọmọ fúnra ẹ̀ ló máa sọ orú ọmọ tó jẹ́. Tó bá jẹ́ ọmọ ọkọ ni, á púrùfù ara ẹ̀ pé ọmọ ọkọ lòun, tó bá á púrùfù ara ẹ̀, because nílé tiwa àkíngbọ́n máa lè. Ṣáà pé ìgbà tó wà ní kékeré, ilé mi náà kó wọn wá. Ìgbà tó dẹ̀ ti sọ̀rọ̀ owó ti délẹ̀, tó owó ti di lẹ́nu. Òun nìkan kọ́ lè ní bàbá ẹ̀ dínà ẹni tí òbí máa ń ṣe. Orí sí nìyẹn, kò sẹ́nì kankan tó bá wù wọ́n, wọ́n lè parí ìjà o, because gẹ́gẹ́ bí ìrántí lè sọ pé kán má parí ìjà, ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀rọ̀ bá parí, ìdájọ́ òdodo nírú ẹ̀ṣẹ̀ lè wáyé, ojú òun náà wálẹ̀, á mọ̀ pé ohun tó ń ṣe kò bójú mu. That's it.
A mọ̀ pé tó ń ṣe òbójúmu.
Bẹ́ẹ̀ ni, tó bá ti yẹ ojú ẹ̀ wálẹ̀.
Tó kí lè á lè sọ fún blogger tí ń búra wọn torí pé
Ṣé Báyọ̀ tó ṣe é rí tó bá yẹ ojú ẹ̀ wálẹ̀.
Torí pé justice ni gbogbo wa ń béèrè, gbogbo blogger tí wọ́n ń búra wọn káàkiri káàkiri tí wọ́n tiẹ̀ fi afẹ́ sọ di rọ́ọ̀fù báyìí, kí lè lè sọ fún pa àwọn yẹn máa o?
Ẹ ìdí ni wọn ò fẹ́ kárí ìdájọ́ ìtàn bá ṣe bẹ́ẹ̀, àwọn tó ń pè ní ìyẹn tó làwọn èèyàn ṣe fẹ́ tà nǹkan kan tó ọ̀rọ̀ ti ń lọlẹ̀, oníkálukú á tún wá lùmọ̀ọ́rú, ṣùgbọ́n àwọn tó sì dúró lórí òtítọ́ bíi ti yín, ó sì wà á bẹ̀. Ẹgbẹ́ kò sẹ́ni ọ̀tọ̀ yín jẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà gba nọ́mbà mi tán. Mo mọ àwọn tó yẹ kí n dá lóhùn, mo mọ àwọn tí ò yẹ kí n dá lóhùn, torí mo mọ̀ pé oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń jà àti gbogbo ọmọ Nàìjíríà tó ń jà. Wọn ò ní fi irú ẹ̀ gbá, wọn ò ní ọmọ ológun ilé, wọn ò ní sọ̀rọ̀.
Àmì o. Tó ìmọ̀ràn wo lè fún ìjọba báyìí, àbí kí n sọ pé kí ni nǹkan tẹ́lẹ̀ sọ́npọ̀ ọ̀rọ̀ ìjọba láti jẹ́ pé kan fún wa justice?
Àwọn kan ti kóra wọn jọ tó ń pè ní kaba, gbogbo state ní kaba wà. Fìmọ̀ ṣọ̀kan nígbà tí àrọ̀ tí bóyá àbí bàbá kan tó wá láti Ògbómọ̀ṣọ́ àbí kinní kan tó ń sọ̀rọ̀ tó fòwe ifá kankan. Ohun tí mo mọ̀ ní, ó ti pẹ́ tí òtítọ́ ti sọnù lórílẹ̀‐èdè. Wọ́n mọ òtítọ́, wọ́n mọ òní. Ẹ wo ọmọ tó tí wọ́n pa sínú bí Ṣé ẹ tún gbọ́ mọ́? Wọ́n ti bìlù pé ìkọ̀ òkè pé tó bá ti yá wọ́n á dànù, ṣùgbọ́n dípò tó yẹ ká dànù ojoojúmọ́, àwọn fúnra wọn gan mọ̀ pé gbogbo àgbáyé ló wò wọ́n, tó wọn lè pa lẹ́nu ọ̀rọ̀. Ẹ wo àwọn ọmọ tó kó nígbà yẹn ní ilẹ̀ north, kí náà sọ sí dèdè nídàárọ̀ kò sí náà. So gbogbo nǹkan bẹ́ẹ̀ Nàìjíríà tó ń fọwọ́ bò, ṣùgbọ́n ẹnìkan wà tó ń dájọ́, ẹnìkan wà tó ju olórí ayé lọ. Òun ni ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ògbèjì kẹrù ó boníjà. Ẹ lọ́wọ́ gbogbo ìdí ayé wọn náà. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti lè sòtítọ́ á jìyà ẹ̀. Ìdájọ́ ti bẹ̀rẹ̀ kí ọ̀run, ìdájọ́ bẹ̀rẹ̀ nínú ayé. Ẹni tó pé èmi bọ̀ kankan, èrè mi ti ń bẹ pẹ̀lú mi láti sọ fún olú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Gbogbo títọ́ ẹ lọ́wọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Kò ní ìdí pé ṣé wọ́n ṣe kìíní, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo àwọn tó bá lọ́wọ́ lórí ọ̀rọ̀ sọ mórí lóhùn tó bá sì rò pé òun ṣe bí pé òun ṣe ọjọ́ kan ń bọ̀ bí rọ́bà fún ẹbí òtítọ́ àbá lọ́jọ́ kan o, ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀. Àti wàá béèrè lọ́wọ́ wọn tó kò sẹ́ni tí ó máa ṣe gbé. Olórí yẹn ní àṣegbé máa sí láyé o, ọ̀rẹ́ o, ìgbẹ̀yìn ni kò ènìyàn àgbìnwèrè pé kó pẹ́ títí tí kàgbàdo ohun ènìyàn bá ti gbìn òun ló máa ká dandan. Ṣé rí gbogbo àwọn olù pátápátá ló máa jèrè nǹkan tó ń gbìn gbogbo wọn. Ẹ máa fi gbogbo wọn lẹ̀ tó bá wù wọ́n kó fọwọ́ bo ìjọba tó ṣẹlẹ̀, kó fọwọ́ bo kó dájọ́ òdodo, ṣùgbọ́n ọba dákẹ́dájọ́ á sọ fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ti rí. Wọn ò lè fọwọ́ bò ó pa ìdájọ́ tara wọn o, wọ́n lè sọ pé wọn ò ní dájọ́, ṣùgbọ́n pé tán bá paná ẹjọ́ yìí tán jùtú ẹ̀ tán jẹ́ kó yọrí, ẹ lọ máa ṣẹlẹ̀. Mi ò ní sọ jù yẹn lọ. Ìránṣẹ́ ọ̀nà àti lẹ́nu kò ní ṣètò ìpè kì í lérí, ṣùgbọ́n àdúrà ni màmá pé kí Ọlọ́run fún ara kó jà torí àkú jà, ṣùgbọ́n Ọlọ́run fún ara rẹ̀ á jà. Ọba dákẹ́ ó ní wàá sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí rẹ̀ ti rí. Jẹ́ ń gbọ́ kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni mà, mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín mà.
So Ọlọ́run ló sọ fún olúkúlùkù o.
So ọ̀rọ̀ DNA bó o ní ṣó ti lọ bẹ́ẹ̀ náà nìyẹn?
Tó bá wù ìjọba kan ṣe àwùjọ.
Ọ̀rọ̀ DNA ṣó ti lọ náà nìyẹn?
Tó bá wù ú kó lọ bẹ́ẹ̀, òun fúnra rẹ̀ mẹ́ni tó bí màá ó mọ̀ ẹ́ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ wa, ṣe bí àwọn àtọkọ ẹ̀ nìyẹn. Ọmọ yẹn fẹ́ tún ní ó fẹ́ fọgbọ́n sákú nílé fún ìgbà tó ti ní pé ó ti fẹ́ sá ló ṣe. So ó mọ ìdí tó ṣe pa tán, ó pa, ṣùgbọ́n kò sẹ́nìkan tó máa sọ̀rọ̀ kó lọ́kọ́lẹ̀. Ọlọ́run bọ̀, ó ní òun bọ̀ kán, èrè sì bẹ pẹ̀lú láti sọ fún olúkúlùkù. Èmi mọ̀ pé lédì yẹn mọ ikú tó pa ọkọ ẹ̀, mo mọ̀ pé ó mọ̀ bó àgbẹ̀ ikú tó pẹ̀gbẹ́ ẹ̀, ìdá ikú tó pẹ̀gbẹ́ ẹ̀ tó pàbúrò ẹ̀, ṣùgbọ́n fi owó dí lẹ́nu táwọn fẹ́ sọ títọ́. Ẹ tó lò títọ́ àjà ọba dákẹ́dá. Ẹ mọ iye àwọn tí ilẹ̀ gbé mi. Ẹ wò ó nípa ti àwọn yẹn bí ẹni tó bá wù kó ṣe kó ṣe. Ohun kan ṣoṣo tó lè yọ ni pé ọmọ yẹn wọlú ilé wa, tó bá gbé wa gbolé wa lẹ́yìn á kú mọ́ lọ́wọ́. Ọmọ àlè òkè wọlé wa, ọmọ àlè òkè wa, èèwọ̀ àdúgbò tiwa ni, ilé bàbá mi ni, ọmọ àlè òkè wọlé wa. Wọn ní ìdá àti bẹ́ẹ̀, wọn ní ìdá àti bẹ́ẹ̀. Ilé bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ò tí ì dàgbà ni.
Ẹ mo rí tí bàbá òun kọ ni òun fúnra ẹ ti rẹ̀ sílẹ̀ náà. Àwọn ìjọba yín mọ̀ pé ó ti rojú ara ẹ̀. Wọ́n interview ẹ̀, ó ní òun, ó ní ìyàwó òun ní Maria. Ẹ mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ ló sà.
Ọlọ́wà lóyún ẹ̀mí mímọ́ àfi bí Jésù.
Evidence wo la tó fẹ́ gbọ́? Ẹ
Ọlọ́wà lóyún ẹ̀mí mímọ́ àwa bí Jésù.
ṣé Joseph súnmọ́ Maria ni? Ó ní wọ́n lóyún ẹ̀mí ẹ̀ ìgbà tó interview ẹ̀, ó ní òun ní Joseph, ó ní ìyàwó òun ní àbí nǹkan tó sọ kọ́ nìyẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ pé kí ni ìtumọ̀ ẹ̀. Ìmọ̀ tán Joseph àti Mary, ó ní ká fìyẹn sílẹ̀. Wọ́n gbé oyún yẹn kẹ́ mọ́ lọ́wọ́ ni. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, Naira Marley àti Sam Larry, so gbogbo wọ̀nyẹn wọ́n plant lady sínú ayé ọmọ yẹn kán yè ẹ̀ẹ́dì ayé ẹ̀ bó ṣe rí yìí. Ọlọ́run tó bá jẹ́ pé ìyá tó bó ti bàbá ẹ̀, kò sí tábùlì ọmọ yẹn, kò sí ìyàwó kankan, àbí ìyá rójú ráàyè kó tọ́ fi ọmọ sílẹ̀. Ìgbà wo ni ọkùnrin ò ní má ìjà tàdé ń sọ̀rọ̀ ẹ̀ àgbèrè ló bá wà ilé kejì, ilé gangan tó ń gbé, ó ṣàgbèrè ń bẹ̀. Ìyàwó tẹ́nàtì ẹgbẹ́ ẹ̀ travel, ó ṣe oúnjẹ fún ṣe oúnjẹ fọ́kọ tẹ́nàtì ẹgbẹ́ ẹ wọ ẹjẹ́ gbàgbé ní.
Ok, ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun mọ́mì.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́nà sọ fún òun tó ṣe fún ìyàwó.
Ẹ ṣeun mọ́.
Mo ń gbọ́ sà.
Ẹ ṣeun mọ́mì. Ẹ mo ní mo lẹ́ ṣeun mà, but mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń jà fún justice ní tòótọ́.
Olúwa ṣe sà.
Tó jẹ́ àwọn tó ń jà fún tòótọ́, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó wà lókè òkun o, lókùnrin lóbìnrin, ẹgbàá ọmọ yín ò ní kú, ẹ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ.
Àmín.
Ìyá ọ ṣìlẹ̀ o kò ní ṣìyàwó fẹ́.
Àmín.
Ọjọ́ tó kùnrin àbí obìnrin tó bá ti ṣọkọ fẹ́ kọrin, ẹ wo lédi tó kọrin torí pé ó ṣọkọ fẹ́, ọkọ ẹ̀ dùn pa. So gbogbo àwọn tó bá ṣe ìyàwó fẹ́, tó ṣe ọkọ fẹ́ lọ́ máa ẹ̀ẹ́dì ọjọ́ àìpé. Mo gbàdúrà gbogbo yín, ọmọ yín ò ní ṣì kò ní gbégun eléegun, kò ní gbé ọ níyà lágbára Ọlọ́run, ẹ ní fi irú ẹ̀ gbá o.
Àmín. Àmín.
Gbogbo àwọn tó ń jà fún òtítọ́ àtòdodo, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹbí dúpẹ́, ẹ ní fi irú ẹ̀ gbá o. God bless you all.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun mà. Tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ òun nìyẹn o, bí ó ṣe jẹ́ òun nìyẹn o, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ kọ́kọ́ pè mí táìmù kan pé màmá yẹn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún bàbá Mohbad, wọ́n ní kí ló wá dé tí wọ́n ní kí ló dé tí wọ́n tiẹ̀ sọ nǹkan kan mọ́, òun la fi kàn sí wọn. Hello.
Hello, Alhaji.
Tó ọ̀rọ̀ ní màmá sọ yẹn o.
In fact, bẹ́ẹ̀ ni, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tí màmá sọ ni mo gbọ́. Gbogbo ọ̀rọ̀ tí màmá sọ ni mo gbọ́. Àdúrà tó ń ṣe, tó ń tẹ̀ ṣe fún àwa QH family, tó ń ṣe fún àwọn abiyamọ pé kí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa ò ní ṣe, ò ní gbégun eléegun o.
Àmín.
Wọn ò ní ṣe ọkọ fẹ́, wọn ò ní sí ìyàwó fẹ́ o.
Àmín.
Lágbára lọ́wọ́ náà, àdúrà yẹn á mọ ògbọ́. Ẹni tó ń jà fún ìdájọ́ òdodo tinútinú fún Mohbad, gbogbo wọn làdúrà yẹn máa mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ṣẹ̀rí Ọlọ́run náà lá máa bẹ̀. Kò sẹ́ni tá a fẹ́ bẹ̀ jọ Ọlọ́run lọ. Bá a ṣe ń bẹ Ọlọ́run náà làá náà máa ṣípá ká lè bá a rí ìdájọ́ òdodo. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí i. Àmọ́ Mohbad rí o, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n orí Mohbad yẹn gangan á pèsè fún wa gbogbo ohun tá a bá fi ń ràn wọ́n lọ́wọ́ nítorí ọ̀rọ̀ ẹ̀ yìí, ìlọ́po ìlọ́po la máa máa rí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Wọn bí ó ṣe é ṣe àìdíà tó mú wá tí wọ́n mú wá fún ilé ẹ̀kọ́ yẹn tí bàbá yẹn sọ̀rọ̀ láti UK. Ẹ mo mọ̀ pé gbogbo wa náà la máa gbá kúrú, la máa gbá rùkùtì lágbára lọ́wọ́ Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ò ní fi bàbá Mohbad sílẹ̀ fún, kò ní fi wọ́n sílẹ̀ fún yà jẹ, kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa náà tá a jẹ́ KH family, kò ní fi wálẹ̀ fún yà jẹ.
Àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣaláàbò lórí gbogbo wa. Ẹ gbogbo wa ní fi rú ẹ̀ bá lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Ṣé rí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí kò sí nǹkan kan náà jọ̀wọ́ agbára lọ. Kò lè ṣe ń tó lágbára, Ọlọ́run lálágbára. Ẹni tó bá ti believe pé èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ ó lágbára jọ Ọlọ́run lọ, kò ń ṣe nǹkan míì. Èèyàn Ọlọ́run ló dáyàn, Ọlọ́run lálágbára, Ọlọ́run lálágbára. Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí gbogbo alágbára tó wà ní Lagos State pátá tó wá dá láàrin Yorùbá sí Yorùbá ní nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Tá a bá wá pín náà, tá a pín báyẹn náà, tá a ní bá ti máa fìyà jẹra wa náà lélẹ̀, a máa regret pé kí la pín sí. Kò dá báyìí kí nǹkan máa ṣẹlẹ̀ láàrin wa.
Kò dáa, kò dáa.
Kó máa ṣẹlẹ̀ láàrin wa, ẹ kò dá o, kò ń ṣe nǹkan tó dá o. Kó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá sí Yorùbá, ká má lè wọ sòdodo pẹ̀lú ara wa.
Kò dáa.
Ẹ̀dẹ̀ ní tá a bá pín náà, ṣe bí wọ́n ṣe máa darí wa náà kọ́ yìí, àbí bí kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín.
Mo ṣá mọ̀ pé ntọ́lọ́run ó ṣe kò fi hàn yàn.
Kò fi hàn yán o.
Kò fi hàn yàn. Ọlọ́run lọ́ba kò fi hàn yàn. Ọlọ́run lọ́ba adákẹ́dájọ́. Gbogbo táwọn òdẹ̀ mọ́ sí ní tó máa ṣẹlẹ̀ láàárọ̀ la kò sẹ́ni tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo mọ̀ pé dáadáa ni ó ṣẹlẹ̀ sí ẹni tó bá ti ní rere onímọ̀, Ọlọ́run ló kó yọ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti ń ro nǹkan burúkú lórí ètò tá à ń ṣe, lórí gbogbo tá a fẹ́ dá sí ẹ tó fẹ́ ní tó ń ro nǹkan burúkú mọ̀ nǹkan, àwọn kan ń gbọ́ prógámù yìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ṣépè fún yàrá yàrá wọn.
Bẹ́ẹ̀ni.
Ewúrẹ́ bá fojú wẹ̀yìn, á fi pẹ̀fẹ́ lépè ni. Ẹ tí ní òtún ṣe tá à ń ṣe ń bi ní KH Radio, Ọlọ́run ló ní ìdájọ́ tó máa fún àwọn òní ṣépè fún.
Bẹ́ẹ̀ni.
So àdúrà wa gbà lájì.
Àmín.
Ẹ mo gbọ́ gbogbo tí màmá sọ, a gbọ́dọ̀ máa padà sẹ́yìn ni. Lórí pé gbogbo tí màmá sọ náà láti sọ̀rọ̀ ń pa ẹ̀rí gbogbo ẹ̀yẹ́ náà láti tọ́jú yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ́mi tiwọn náà sí aṣọ láti Mohbad.
Àmín o.
Aṣọ àwọn tó kù.
Àmín.
Ọlọ́run má jẹ́ àríwá àwọn ọmọ ìyá, ọmọ ìyá Àdúrà àti Dàrósà nínú ọmọ ìyá. Ó sọ ọ̀rọ̀ wọn sùn mí, àwọn gangan ló ń dùn mí jù fún.
Ó lágbára.
Àwọn gangan ló ń dùn mí jù fún. Irú owó náà ni àwọn ọmọ ìyá mi, kọ́lọ́run kó lọ́rẹ̀ mi gbogbo wa, mi lè fa ọmọ ìyá mi sí wọn ọ̀dẹ̀ lè fi ń ṣeré.
Ó lágbára.
Kọ́lọ́run kó sọ gbogbo wa, kó sọ ti ẹ̀yin náà, kó sọ ti gbogbo KH family. Kọ́lọ́run kó bá wa ṣe.
Àmín.
Gbogbo ayé àrẹ káwọn ọmọ wa má sì fẹ́ kí wọ́n má sì pé o.
Àmín o. Àmín o.
Kọ́lọ́run kó ṣamọ̀nà wa lágbára lọ́wọ́ náà aláàjì.
Àmín.
Ó dáa, jẹ́ kẹ́lòmíì pé wọlé o.
Ẹ ṣeun, Mr. Ibo, ẹ ṣeun sir.
Yes.
Ìyá àdúrà, ẹ̀gbọ́n bàbá Mohbad ti bá wa sọ̀rọ̀ tó. Hello ma.
Ẹ kúrò lẹ́sà.
Mọ́mí wa, ọ̀rọ̀ ni ìyá àdúrà bá wa sọ yẹn.
Wọ́n ti bá wa sọ gbogbo nǹkan tó ń sọ náà láti sọ gbogbo ẹ̀ náà ni ó jáde. Ọlọ́run náà ni kò sẹ́yìn kan tá a máa bẹ̀, Ọlọ́run la máa bẹ̀, torí Ọlọ́run la lágbára. Gbogbo eléyìí tó ń sọ lẹ́kọ̀ọ́ yẹn, àwọn kan alágbára, àwọn kan alágbára, ta ló lágbára jọ Ọlọ́run lọ? Kò sẹ́ni tó lágbára jọ Ọlọ́run lọ, torí Ọlọ́run náà ló sọ. Ó ní gbogbo agbára tó ń bẹ ní ayé àti ọ̀run, ó ní òun láti fi fún mi. Ó ní ta ni? Ó ní kí lèmi ò lè ṣe? Kò sí nǹkan tó lọ́run ò lè ṣe, torí àwa erùpẹ̀ lásán ni wá. A gbọ́dọ̀ máa ṣe, wá gbọ́dọ̀ máa sọ gbogbo èyí tí àwọn bàbá àwọn èèyàn ń sọ àbí àwọn bàbá Fálànà ṣe ń bà kankan. Wọ́n ní tí ṣẹ́rí ìlú ta wà yìí, tí èèyàn bá ṣe ṣẹ̀ ṣe máa dájọ́ ẹ̀. Tó ti yé yín sà?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sà.
Bẹ́ẹ̀ni mà.
Olówó ò ní owó ìlú yìí, bó ṣe máa dájọ́ nǹkan tó bá yẹ kán mú fún òsì, wọn á mú fósì, tó yẹ kán mú fún ọ̀tún. Ní tó ti dájọ́ ti bọ́ sínú fámìlì báyẹn, bàbá yẹn ó fi hàn pé bàbá yẹn ló ń oppress gbogbo kìíní yẹn. Èmi ò mọ irú ìlú ta wà tí wọ́n máa tí èèyàn kan lọ́ọ̀yà máa jáde tó máa lóun ní òun ní kóòtù tó ń fẹ́ fi máa dájọ́ èèyàn. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Kò sí ní ìlú tó yẹ pé ìlú tó colonize wa ni eléyìí. Àní wọn ò nírú ẹ̀, wọn ò nírú ẹ̀. Irú ẹ̀ṣẹ̀ tó bá tóbi tó báyìí báyẹn, ó ń lọ sí high court ni. Torí ẹ̀ ni mo ṣe fi ní ìdí kan lọ sí kí a ní kan ní lọ́ọ̀yà. Then èmi tó wá ń suggest nǹkan kan pé irú àwọn bossman yẹn tó ti wà nínú àwọn kìíní yẹn ti pẹ́ ìgbà ní pé kẹ́ tún gbé bossman wá, kẹ́ béèrè ibi tí wọ́n bá dé, ibi tí wọ́n ń lọ, nǹkan tó ń ṣẹlẹ̀, because gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kò yé èèyàn.
Tó ti yé yín. So ẹ wá fẹ́ gbé lọ́ọ̀yà eléyìí, tá a sọ pé a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, a máa sọ ọ̀rọ̀ lọ́ọ̀yà tí ọ̀dọ̀ yín, torí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn lọ́ọ̀yà tí
Bẹ́ẹ̀ ni, wọ́n máa lọ join àwọn tó bá ṣẹ́kù tó ti ń ṣe lọ tẹ́lẹ̀.
Wọ́n máa lọ join yẹn ni. Ṣé wàá rí GoFund ni a máa set GoFund yẹn? Tẹ bá ti send ẹ̀, set ẹ̀, everybody ló máa ẹni tó ní èpìnì àfìsí, ẹni tó ní tọrọ àfìsí. Irú eléyìí tí wọ́n set fún Timothy last time, irú àwọn bloggers míì náà wà, á gbé sórí GoFund, á gbé sórí blog wọn, wọ́n á pè wọ́n, àwọn náà gbé, wọ́n á lè máa fi GoFund yẹn, wọ́n á máa direct ẹ̀ sí ọ̀dọ̀ yín.
Ẹ mummy.
Ẹ jọ, kò sí ìgbà.
Ẹ mummy, ṣe tiẹ̀ rí nǹkan tí àwa fẹ́ ṣe ni pé torí bí ọ̀rọ̀ social media ṣe rí ń sìn, tó jẹ́ pé kẹ́ ẹ tó gbọ́ ilé wọn á ti máa búra wọn pé nìkan gbowó kan, wọ́n ti ń búra wọn. QH Radio Family ló fẹ́ present ẹ̀. A ní báyìí nìkan kan dà nǹkan kan pọ̀ lórí media. Ẹ ti get, mummy? So dédé àwọn tó bá jẹ́ member ẹ̀, a ní máa pé a ní máa pé platform ẹ o, ìta bá ti lè ṣe fúnra wa, a mọ̀ pé nínú family wa.
Members, àṣẹ Ọlọ́run Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín, mummy.
Ibi tí a máa ti rí owó yẹn, ibi tí a máa ti rí owó yẹn, Ọlọ́run á pèsè.
Àmín, mummy.
Ó lóun lọ́ba olùpèsè. Ṣó ti yé yín? Ó lóun lọ́ba olùpèsè, ó máa pèsè. Gbogbo ẹni tó bá dẹ̀ tọwọ́ bàpò, tó bá mówó yẹn jáde, ọ̀pọ̀ lọ́lọ́run máa fi rọ́pò fún.
Àmín.
Because eléyìí tá a fẹ́ ṣe, kì í ṣe pé à ń ṣe ń pe torí a ti ṣe náà. Ṣó ti yé yín? À ń ṣe torí pé ìyànjẹ, Ọlọ́run lòun ò fẹ́ rẹ̀ jẹ. Ọlọ́run ò fẹ́ kéèyàn máa rẹ̀yàn jẹ. Ọlọ́run ò fẹ́ ìrẹ́jẹ ní gbogbo eléyìí tí wọ́n ń ṣe tán fẹ́ ṣe fún bàbá Mohbad yìí. Wọ́n silent ẹ̀ kó má lè sọ̀rọ̀. Àwọn èèyàn tí wọ́n tún fẹ́ help ẹ̀, wọ́n tún silent wọn. Ẹ̀dẹ̀ ń jàjà lórí ẹ̀bi, ẹ̀dẹ̀ mọ̀ pé lórí ẹ̀bi, Ọlọ́run ò fẹ́ rú ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbogbo àti àwa tá à ń jà àti àwọn tí wọ́n ń jàjẹ̀bi, Ọlọ́run jókòó wo àwa méjèèjì. Ọlọ́run mọ ibi tó máa gbé ẹjọ́ yìí gbà. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Mo fẹ́ ṣe example kan fún yín. Ìgbà tí bàbá Ọ̀tẹ́dọ́lá tó fẹ́ jẹ governor níjọ́sí, ṣebí kò lérò lẹ́yìn, kò lérò lẹ́yìn. Àwọn tó lérò lẹ́yìn, ṣebí àwọn ni wọ́n wọlé, ni wọ́n dájà sílẹ̀. Bí wọ́n ṣe gbé bàbá Ọ̀tẹ́dọ́lá tó di governor nìyẹn. Ṣé Ọ̀tẹ́dọ́lá mọ̀ pé ó máa di governor? Kò mọ̀ pé ó máa, torí àwọn kan wà wájú. So Ọlọ́run ni ó máa ń jókòó, ó máa ń wò, á wò wá àwọn ẹ̀dá, á wò wá báyìí, á wò wá tá a bẹ̀rẹ̀ sí ní tanra wa jẹ, tá a bá ń sọ pé kò sí bá a ṣe jẹ́, kò sí bá a ṣe jẹ́, bí irú àwọn ṣe ń bá Fálànà ṣe ń gbà yẹn tó sọ pé kò sí bá a ṣe jẹ́, bí wọ́n ṣe jẹ́, á wò ó pé wò ó, èmi gan máa fi bí mo ṣe jẹ́ hàn. Ẹ wo ìgbà tí Fáráò tí Jésù sọ pé tí Ọlọ́run sọ pé kó jẹ́ kí Moses lọ, káwọn ará Egypt lọ, kí wọ́n lọ sin òun, tó ní wọn ò ní sin òun, ó ní òun ní jẹ́ kán lọ. Ọlọ́run sọ fún Moses, ó lóun á mú ọkàn Fáráò le, ó nítorí kóun lè parẹ́ ni. Ó ní òun á mú ọkàn Fáráò le. Ó mú ọkàn Fáráò le títí ó
Torí kóun lè parẹ́, kó lè parẹ́.
Òun lè parẹ́ ni. Sọ́gbà tó mú dé, ó ní òkè kó gbà tó yẹ, ó yẹ máa lọ o. Ìgbà tó rí pọ́n sí ọ́n lé, ó bẹ̀rẹ̀ sí í lé wọn. Àwọn tó wá ń kó lọ sọ pé, ah, àbá ti dúró, ó máa fìyà jẹ wá. Ọlọ́run ní kí Fara, ó ní kí Moses, ó ní kó wo ẹ̀yìn, ó ní ṣé ogun tó rí yẹn, ó ní tó bá fi máa di ọ̀la, ó ní kò ní rí ogun yẹn mọ́. Ó ní kó wo ẹ̀yìn, ó ní ogun tó ń bọ̀ yẹn, ó ní tó bá máa fi di ọ̀la, kò ní rí ogun yẹn mọ́. Ṣe tọ́lọ̀ bá máa gba, tọ́lọ̀ bá máa tó bá máa tẹ̀yàn, á gba ìwà lọ́wọ́ ẹ̀.
Ó yé mi, ẹ ṣe mọ́.
Ní ojú àwọn gangan ní chamber wọn, ṣé nǹkan tí wọ́n ń ṣe, ṣé ẹ̀tọ́ ni wọ́n ń ṣe? Kì í ṣẹ̀tọ́. Àtàwọn tó ní kí bàbá yẹn máa bẹ̀bẹ̀, ṣé ẹ̀tọ́ ni láti máa bẹ̀bẹ̀? Irú èèyàn wo ni bàbá yẹn jẹ́ tán ní kó máa bẹ̀? Ṣé Ọlọ́run ni? Ṣé Ọlọ́run ni? Ẹnìkan ti sọ, ó nígbà tí kí náà ti ń pè ó ní David àti Goliath. Ṣé bí Goliath ṣé mọ̀, David kéré sí Goliath púpọ̀?
Bẹ́ẹ̀ni, ó kéré sí.
Ṣé kò mú balẹ̀ ni?
Ó kéré sí.
Ó kéré sí púpọ̀, ṣé kò mú balẹ̀ ni? Irú ẹ̀gán ti ṣẹlẹ̀ ń gbogbo ìgbà tá a máa ń wà bíbá yìí. Tẹ́pẹ́ bá lọ síbi iṣẹ́ kan, àwọn ọ̀gá kan wà tó máa ní kò sí bọ́n ṣe jẹ́, ìbí máa fi di ọ̀la kàn sọ fún yín pọ́ ti sack onítọ̀ ni. Wọ́n ṣe ń bí náà tó téèyàn bá ti lè ẹ̀ ju bó ṣe yẹ lọ níwájú Ọlọ́run, tó rò pé kò sí nǹkan tó ń wò jẹ́, Ọlọ́run máa downgrade ẹ. Ẹ fi wọ́n sílẹ̀. So ẹ pé má ní lọ́ọ̀yà yẹn, ká wo bí tá à ń lọ, ká wo kí bá wọn sọ̀rọ̀, ká mọ nǹkan tá a fẹ́ ṣe, ká mọ bí tá à ń lọ.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ pé Ọlọ́run á pèsè fún gbogbo wa tá a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ fi yẹn sílẹ̀, Ọlọ́run ṣe fún wa.
Àmín, àmín. Ẹ ṣeun mọ́mì. Ẹ ṣeun mọ́mì.
Ọlọ́run bá ti dúró tì wá, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Kẹ́ni nice weekend. Ó dàbọ̀ sàn.
Ẹ ṣeun. A ní àwọn abiyamọ tó pọ̀ gan ní orí platform wa, aláwọn abiyamọ tó pọ̀ gan lórí rédíò wa, àti abiyamọ tó jọkùnrin àti eléyìí tó jọbìnrin, because mo máa ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa, ẹni ó bá lóun lọ́gbọ́n jù yín lọ, onítọ̀hún ó kàn ń gbìyànjú àti máa tan rẹ̀ jẹ lásán ni, àbí bóyá ó kàn múra ẹ̀ nínú dùn. Hello,
Ẹ kalẹ̀.
Mr.
Hello.
Abatunde kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, ẹ kalẹ̀.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni a kú àtàárọ̀.
Àwa nìyẹn.
A ní ká tún dá sétò lálẹ́ yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Kẹ́ ẹ tó wá padà drop voice people's opinion.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun sà.
So, yeah. Ṣe rí ọ̀rọ̀ lórí bàbá Mohbad àti bàbá Fálànà, ọ̀rọ̀ mo tún fẹ́ yànnà. Ọ̀rọ̀ yẹn ó jẹ́ kí n rántí nǹkan kan tó ṣẹlẹ̀ ní ọjọ́ tó ti pẹ́. Ṣe rí àwọn alágbára ayé, wọn lágbára tọ́lọ́run. Àwọn náà kàn máa ń gbìyànjú ni, ṣùgbọ́n Ọlọ́run ló ní fáínánsì. Bàbá yẹn lọ́dún náà lábúlé wa, ó wọ ẹni yẹn ṣòṣòṣò, ẹni yẹn ń kọjá lọ ni o. Ó ní ah, ó ní ẹni ìdí ẹ̀ṣẹ̀ òun pé, ṣùgbọ́n ó jọlá pé ìrọ̀lẹ́ ti rọ̀, pípò nǹkan tó fẹ́ fi pa ló ti wà ńlẹ̀, pé ṣùgbọ́n ewé iná ló kù tóun gbọ́dọ̀ já lójú oòrùn, pé tó máa fi di aago 1 lọ́sàn-án ọ̀la tó bá lọ jẹ́wé yẹn, gbogbo èlò tó kù lòun ti pèsè. Ẹni ẹ gbọ́dọ̀ jáde láago 1:30 lọ́jọ́ kejì. Ẹ wòye lẹ́ran ara tó ń predict ìjọ́ tí èèyàn lẹ́ran ara tiẹ̀ náà máa kú. Ẹni tí bí ò mọ̀ gbàsílẹ̀ mọ́ lóòótọ́, ó dà kí aago 1 ọ̀sán tó pé, orí lásán ló fọ́ babaláwo o. Babaláwo kú. Ẹni tó lọ́ fẹ́ pa òun sì ń mu gàrí àti ẹ̀pà o, kò mọ kú torí òun kọjá. Bọ́lá òun ṣe rí nìyẹn. So àníkálágbára ayé má lu agbára ẹ̀ bọ̀, tọ́lọ́run bá fẹ́ múyàn, á sí ọkàn ẹ̀ lé, á dẹ̀ gbà wá lọ́wọ́ ẹ̀. So bàbá Fẹ́mi Fálànà kọ́ má jẹ́ kí nǹkan tí àwọn èèyàn ti ń sọ dáadáa nípa wọn ló. Èmi ń tèmi o, èmi ò rí nǹkan tó ṣe o, mi ì lè parọ́ fún yín, because èmi náà ò kéré jù nù ayé. Ọmọ 44 years kò sọmọ kékeré nu Nàìjíríà mọ́. Nàìjíríà èmi ò láǹfààní àti lò kí o. Nàìjíríà lọ bí wa sí Nàìjíríà, in and out Nàìjíríà, kò sí ìtawà ò mọ̀. So but èmi sọ fún wọn ni pé àwọn tó ń yìn wọ́n kọ́ máa yẹ kí ọmọ kékeré yìí kó wá da àwọn lágbódà síná. Ẹnìkan dẹ̀ sọ nínú àwọn tó yẹ rí àwọn QH family yìí, àdìgbà tí mo ti délé ayé tí mo ti ń rìn, mi ò sí bá wọn ọlọ́pọlọ pàdé àgbà tí mo join QH Radio, honestly, because gbogbo opinion wọn, gbogbo kọ́ọ̀lì wọn, in fact, bẹ́ẹ̀ ni pé àkànjọ máa ń jókòó papọ̀, a máa jọ ń jíròrò ni, honestly speaking.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹnìkan sọ lánàá, ẹni yẹn tó repeat ẹ̀ lé ni pé kò ń ṣe pé Wùnmí ló ná owó tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe kéṣe bàbá yìí. Ó láwọn kan tó gbé Fálànà dìde fún Wùnmí, torí Wùnmí sọ́jọ́ kan o, ó ní tó bá yẹ kó òun sọ̀rọ̀, Nàìjíríà máa dàrú. Nǹkan ẹni wọn fẹ́ kó ṣẹlẹ̀ lọ́ fi gbé Fálànà dìde.
Àwọn ò dẹ̀ fẹ́ kí Nàìjíríà dàrú.
Bẹ́ẹ̀ ni, wọn fẹ́ kórúkọ wọn bàjẹ́. Wùnmí lè máa san fún àwọn bloggers olówó Mohbad o, bọ̀ owó tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, kì í ṣe owó Wùnmí náà fi ń ṣe. Bọ́dẹ̀ fẹ́ bọ́kọ̀, because wọ́n ti ń ṣèwà bàjẹ́ Nàìjíríà, ó ti pẹ́. Ìgbà tí Bámiṣe tó kú sínú BRT, bọ́yẹ sọ̀rọ̀ ọmọ yẹn rábaràbà rábaràbà, àlọ́ la gbọ́, àgbábọ̀ ọmọ yẹn. So Mohbad ló tún ṣe, ló tún délẹ̀ yìí, wọ́n tún fẹ́ dáwọ́ bò ó. Eléyìí ló máa fi ṣàṣemọ gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe sọ kó tó kú. So either they like it or not, orúkọ tí wọ́n fẹ́ kó bàjẹ́ yẹn á padà bàjẹ́, ojú á dẹ̀ ti àwọn ẹni bí.
Ẹ ṣeun.
So tìyá Mohbad, mo sọ fún yín lánàá, ó lè má jòwó náà fún ìyá yẹn o, bọ̀yá yẹn ò fẹ́ lose bó sọ ti mọ̀ pé wọ́n ti jẹ́ kó yé pé nǹkan tó ṣe Mohbad o, ó lọ́wọ́ àdúrà, ó lọ́wọ́ dàrú sáànú.
Dàrúsà dẹ̀kẹ̀rẹ́ àbúrò tiẹ̀ ni àdúrà ọmọ ṣòṣẹ́kọ̀ tó wọ́n yẹn tó wá lọ sẹ́wọ̀n nígbà tó bá ti ṣaláìsì, bóyá kan tó fi ń protect méjì tó fẹ́ fi sọ̀rọ̀ nìyẹn, only God knows. But any which way, nǹkan tó ṣòkùn fẹ́ ṣẹ̀dá kedere ló hàn sọ́lọ́run.
Ó yé Ọlọ́run. Ó yé Ọlọ́run.
Ṣùgbọ́n justice yẹn a máa rí i. Then ti lọ́ọ̀yà yẹn ẹ sà, ẹ kárò dáadáa o.
Àmín. Ẹ mo ti rí message tí mo ti rí message tẹ́ fi ránṣẹ́.
Ẹ ẹ ẹ so
Mo máa ibi tá a kọ́ máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn náà ni pé ti lọ́ọ̀yà yẹn, bàbá Mohbad la máa kọ́ bi léèrè pé ṣé wọ́n fẹ́,
ok, ẹ so kódẹ má dùn, kó má di kọ́nu kọ́ pẹ̀lẹ́ mọ̀ káwọn bọ́ọ̀sì wọn náà wọ́n ti ná lẹ́yà kan wọn èyí jù mí yóò jù ẹ, kó má tún lọ ṣẹlẹ̀.
ṣé wọ́n fẹ́.
So justice là ń wá, ká má tó máa.
Ṣé tiẹ̀ mọ̀ pé ṣé tiẹ̀ mọ̀ pé tí bàbá Mohbad bá sọ pé àwọn fẹ́, àwa ò fẹ́ mọ tẹ́nikẹ́ni ṣe fún wọn bá ní lọ́ọ̀yà 22. Níta kàn ṣe ni pé support tiwa rí láti QH Radio, wọ́n fi lọ́ọ̀yà ránṣẹ́ sí yín kán join, kó jẹ́ lọ́ọ̀yà 45 lẹ́ní tẹ́lẹ̀, ẹgbà àwa náà bá yín fẹ́ yọ kan kún.
Ok,
So report
ẹ kó dẹ̀ make sure pé ẹjọ́ yẹn lọ sí court direct. Inquest yẹn àfẹ́ mọ́, àfẹ́ mọ́,
lára àwọn idea tí wọ́n máa move náà nìyẹn.
ẹ àfẹ́ inquest yẹn mọ́, kọ́ lọ court direct ni. N tó mú Wùnmí tó fi gba lọ́ọ̀yà, bóyá ó ń defend, at least kò sẹ́ni tó accuse ẹ̀ now. Why tó wá lọ gba lọ́ọ̀yà? So òun defend ara ẹni àbúgba lọ́ọ̀yà against Baba Mohbad? So ká kó lọ sí court direct, kámọ́ bójú ojú ọ̀rọ̀ ṣe jẹ́.
Ẹ ṣeun,
So nǹkan tí mo ní kí n dá sí ni. Ẹ ṣe gan, lọ́ọ̀ máa fún ṣe o.
ẹ ṣe Mr. Babátúndé.
Ẹ fún ẹlòmíràn tó.
Àmín, àmín. Hello, ẹ mà kálẹ̀.
Ájì mi, ẹ̀ka lẹ́sà, ẹ̀ka lẹ́sà.
Ẹ ṣeun sà.
A kú weekend sà.
Àwa rèé o, ẹ kú àtàárọ̀ sà.
Àtàárọ̀ yẹn kú ọlá àná, àṣọpọ̀ ẹ̀ ọlá Jímọ̀ àná.
Bẹ́ẹ̀ ni, àná lọ, ẹ ṣeun sà.
Ọlá àkókò àgbàdúrà wa.
Àmín o, àmín o.
Ájì mi, àṣebàjẹ́, ó rò pé ti tòun là ń wí. Wọ́n ti ṣu sọ́jà, wọ́n sọ̀kò sọ́jà gbàǹbá yìí, ọmọ para alẹ́ ló máa bà. Justice for Mohbad. Justice for Mohbad. Justice must be prevail whether they like it or not. Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ yìí? Mo sọ fún yín, ṣé ẹ rí coroner inquest court àfẹ́ mọ́ tó bá ti di March. Ẹjọ́ yẹn wọn ò ní jókòó ẹ̀kan ṣo nínú kóòtù yẹn mọ́. Kò ń ṣe wípé bóyá pé ọ̀rọ̀ àṣẹ kọ́. Àwa family QH Radio lápapọ̀ àfẹ́. Ṣé ẹ rí bàbá Fálànà? Ó ti ṣetán àti fẹ́ fi ọ́fíìsì sílẹ̀, wọ́n wá ṣù sí àga. Òyìnbó ni wọ́n. Òyìnbó wọn ti ṣetán àti fẹ́ fi ọ́fíìsì sílẹ̀, wọ́n wá fẹ́ ṣù sí àga. Bàbá Fẹ́mi Fálànà náà kọ lẹ́tà jáde. Wọ́n kọ lẹ́tà against dáàdi Mohbad. Ìgbà tó ń wá wí, àwọn kan tó wá ń jáde. Bóyá àwọn náà kẹ̀dẹ̀ ni, wípé kí bàbá Mohbad kó lọ bẹ̀ wọ́n. Bàbá Mohbad wọn ò hó bàbá Fẹ́mi Fálànà ní apọ́lọ́jì kankan rárá. Bó tilẹ̀ wù kó kéré mọ́tò. Ẹ wo adúrú ohun tí Wùnmí tó ṣe fún bàbá Mohbad. Ǹjẹ́ bàbá Fẹ́mi Fálànà, ǹjẹ́ wọ́n fi ìṣẹ́jú kan báyìí tí wọ́n fi kọ́ṣán Wùnmí wípé Wùnmí, ohun tó ń ṣe yìí ò dáa? Ẹ dúró ná. Ṣé ipò náà ló ń gun bàbá Fẹ́mi Fálànà níbi tó ń gbé bá adé yìí ni? Ẹni ọ̀tún ń sọ wípé wọ́n padà ronú wò, ẹni òsì ń sọ fún yín pé wọ́n padà ronú wò. Sí náà wọ́n sì ń tẹ̀pẹ̀lẹ̀ mọ́. Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ tan rédíò padà báyìí nísìnyí nítorí mo ní low battery. Mo wá fi bátìrì mọ́tò ṣáàjì ẹ̀. Mo sáré tàn padà, mo bá tún bọ́ sórí program ni mo wá ń gbọ́. Ṣé ẹ̀gbọ́n bàbá Mohbad ló lẹ́jọ́ ń sọ̀rọ̀ ni àbí àbúrò wọn?
Bẹ́ẹ̀ni, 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 ẹ̀gbọ́n wọn, ìyàwó lè yẹn.
Ok, ẹ̀ màmá wòlíì nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ni mo gbọ́ pátápátá, ṣùgbọ́n kankan ṣe tó wà ń bẹ̀ ni pé mi ì fẹ́ pẹ́ lórí kọ́ ìlálẹ́ yìí.
Ẹ àpáàdé ní people's opinion ni.
Èmi ò bẹ bàbá Fálànà wípé kán jáwọ́ nínú case yẹn, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé bí kà bá rojọ́, ìkàkọ́ ni yóò dáa. Bọ̀dá àfẹ́ coroner inquest court anymore again. Kóòtù ńlá tó jẹ́ pé ó jẹ́ ojú gbangba wálíà tí gbogbo àjọ fẹ́ máa pàdé gangan dámọ̀. Bí bàbá Mohbad bá ti wá ní 100 lọ́ọ̀yà, tó bá jẹ́ pé méjì tó stand gangan la bá fẹ́ gbà, ẹ jẹ́ á gba lọ́ọ̀yà yẹn káàfi ràn wọ́n lọ́wọ́ sí i. Àwọn èèyàn tó ń wà ní Amẹ́ríkà, tó ń wà ní London, tó ti sọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ́lẹ̀, kó dìde fún wa, ìwọ̀nba tó bá lè ṣe ní orí ẹ̀ kí wọ́n ṣe. But ohun tẹ́mi kàn fẹ́ sọ ni wípé kí bàbá Fẹ́mi Fálànà wọ́n padà gbogbo àwọn tó ń rán síta yẹn wípé kí bàbá Mohbad kó lọ bẹ̀ wọ́n. Bàbá Mohbad kò ṣe bàbá Fẹ́mi Fálànà. Bàbá Fẹ́mi Fálànà pẹ̀lú ìdílé Wùmí ní àpapọ̀ àti Wùmí ló ṣe bàbá Mohbad. Bí bàbá Fẹ́mi Fálànà tó bá kọ̀, tó bá láwọn ò ronú wípé àgbà ni àwọn ń dà lọ, gbogbo tó ń ṣe yìí, kó ra yọwọ́ nínú ẹ̀. Èmi ò ní pé kó yọwọ́ nínú ẹ̀, èmi ò bẹ̀ wọ́n mọ́ pé kó yọwọ́ nínú ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la ní 50-50, ó ti wá ṣẹlẹ̀ gan sìn, kódà kó ti lé ní 100 over 100, ó ti lọ ní 200 over 200 ní ohun tí bàbá Fẹ́mi Fálànà ń ṣe. Nítorí kékeré la pè tẹ́lẹ̀, ó ti wá di gbangba wá lé ànísìn. But gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó di people's opinion. Màá lọ́ọ̀jẹ̀ sí, màá send ẹ̀ sí yín, ẹ máa bá wa play ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe bá wa play ẹ̀. Kí bàbá Fẹ́mi Fálànà kán jókòó ara wọn jẹ́.
Ẹ ṣeun sà.
Bàbá Mohbad, orin ó ti hàn nínú ẹ̀jẹ̀ wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n wọn ṣe sọ. Tó bá jẹ́ ìyẹn náà bá fẹ́ máa fi tú ara ká tọ̀, Ọlọ́run ti rí wọn bẹ́ẹ̀ kó tó dá wọn.
Ẹ ṣeun sà.
Èmi ò kúkú fẹ́ kan dá wọn lẹ́bi náà tẹ́lẹ̀ náà, but kán máa tẹ̀síwájú, ẹ máa bá ètò yín lọ.
Ẹ ṣeun sà.
Tó bá di people's opinion, a máa yanjú ètò pẹ̀. Ṣeun gan, ẹ kú.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká dá dúró ní call kan tó ti dọ́gbọ́n mú wa mọ́lẹ̀ o. Ẹ jẹ́ àyànjú call eléyìí ní ká tó máa lọ. Ẹ ló mà.
Ẹ kálẹ́ Uncle Quadri.
Ẹ kálẹ́ mà.
Èmi ni ọmọ tún ti dé o.
Ah, ẹ̀yin lẹ máa ń jó, tẹ máa ń jó báyìí.
Àǹtí comedy náà ni, àǹtí comedy nínú tiẹ̀ wà mí ìyá bàbá sọ.
Báwo dẹ̀ níjọ́ Ọjọ́ wo lẹ ti jó kẹ́yìn mà?
Ẹkújọ́ mẹ́ta. Ah, mo jó kọjá láàárọ̀ yìí, but it's just a little bit. Ẹ fóònù mummy mo fi ń pè lẹ́ẹ̀tẹ̀ tètè dá mi pé èmi mò ń pè. Inú bí mi ni mo ti pè tipẹ́, mọ̀ pé mo ti pè tipẹ́. Inú kàn ń bí mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń kàn ń da gbogbo ẹ̀pọ̀ yóò ń jẹ́ kínú bí mi. But bẹ́ẹ̀ tí wọ́n sọ lè ní I can't hold it no more. Mo ní mo bọ̀ pè yín ṣáá ni. And I'm lucky pé ẹ wà lórí live.
Bẹ́ẹ̀ni.
Because sometimes náà ti bá ráyè, ẹ máa ti kúrò lórí online, so mo ṣe ń ríbi pè. But Baba Falana, whatever that guy called, ó yẹ kí ẹ̀kọ́ kọ̀ mọ́mọ́ kọ́kọ́ lọ fún bàbá yẹn kọ́ yìnbọn fún ẹ. I'm telling you.
Amẹ́ríkà màkọ́lẹ̀ wa.
I mean, tó bá jẹ́ bí ni ọmọ ti ṣe nǹkan fún bàbá yẹn mẹ́. Ìgbà tó mọ̀ pé nǹkan tí àwọn people yìí ṣe ò dáa tó dé ń side wọn. Tẹ wá pa ọmọ èèyàn, tẹ tí wá ní kó wá máa apologize. That's unfair, kò dáa mẹ́. Gbogbo nǹkan tó tẹ̀ tí ń sọ látijọ́ yẹn ó ló kàn jẹ́ kí inú mu mi. I'm just so fed up. Mo sọ pé mo ò ní pè because tí bá pè má kàn máa ṣe pè ní. Ẹ jẹ́ pé ká má ṣe pè mọ́. Ẹ. Wò. And again, ìgbà tẹ́ pa ọmọ èèyàn, tẹ́ tún wá tẹ́ bá fi agbára, tẹ́ tún wá fi ráìdì ẹ̀, kò dá bẹ́ẹ̀ yẹn náà. It's not good, uncle. Eh? It's not good at all. Téèyàn bá jẹ́ pé kéèyàn jókòó di kọ́lọ́ọ̀n fi dájọ́. Ẹ àmọ́ pé ìdájọ́ Ọlọ́run náà lójú tí gbogbo èèyàn lọ bọ̀, nǹkan yẹn máa ti bàjẹ́ jìnnà. Àwọn people yẹn máa tún ti wọ́n tún máa mẹ́lòmíì máa tún pa wọ́n kó tó di kọ́lọ́ọ̀n dájọ́ kan tán. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
But Ọlọ́run lè dájọ́ everybody very instantly, but at the same time, èyí tó ṣe yìí, ó yẹ kéèyàn jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe yóò dáa. Èèyàn ṣe bẹ́ẹ̀, èèyàn ṣe bẹ́ẹ̀ rárá àtọ́. So Èmi náà máa dá sí o. Lọ́yà tẹ́ bá fẹ́ gbà, I'm ready. Tàbá gba lọ́yà fún bàbá Mohbad tó ké kó jẹ́ àwọn lọ́yà gidi nù, kó má jẹ́ àwọn lọ́yà fake, because there are some fake lawyer tó bá tún ti bribe wọn ní 10 million sí i, sọkúsọ náà máa tún máa sọ online.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká gba lọ́yà tó máa jẹ́ ẹni tó máa compromise with money, tó jẹ́ lọ́yà tó máa ṣiṣẹ́ bí iṣẹ́, tó jẹ́ lọ́yà tó náà fi o ikú Mohbad yìí olóyè ká ẹ jẹ́ ká wá. Bọ̀bí dà pé àmì tó bá jẹ́ lọ́yà, àwọn lọ́yà gidi wà ń bí náà téèyàn lè gbà kéèyàn transfer wọn sí Naija, kọ́ lọ ṣe iṣẹ́ fún bàbá Fálànà yẹn, kó mọ̀ pé lọ́yà tó ń lọ́yà compromise lọ́yà ni bàbá Fálànà. Àwọn lọ́yà tí ò compromise ni ẹ jẹ́ káwọn wá fún bàbá Mohbad. And then the contribution, gbogbo àná ta love Mohbad, we will pay it, we will pay it, because as I was keep saying, even though mo pè, but I'm still feeling that boy. Gbogbo yeah, I'm still feeling that boy. Mo ní àwọn uncle ọmọ ti wò pé àǹtí comedy, maybe I'm just tired of the
Àwa ti ẹ̀rọ pé bóyá ijó lẹ̀sìn ijó lọ́wọ́ tẹ́ fi bísí ni.
Sí. Yeah, I told him I just love it. I just love the kind of music they man play. I just don't know. Even though tí bá fẹ́ jó, tí bá ti gbórin tẹ́ máa ń play yẹn, I just start dancing. Ẹ mọ́ mi rán mi létí gbogbo àwọn orin tẹ́ ti play láàárọ̀ ẹ̀bọ̀ tí Mohbad àti ti Barrister yẹn, mo jó nonsense sí. Just to cheer myself up. Yeah, just to cheer myself up. Yeah, but bí n dà pé ibi iṣẹ́ mi, wọ́n ti wọ́n fẹ́ fire mi the last time tí mo ń gbọ́rọ̀ Mohbad, mo tètè lọ clocking. They almost fire me. Kò sí bí èèyàn ṣe lè pa ọ̀rọ̀ ọmọ yẹn tì until tá a bá rí justice. We need the justice for this boy. So uncle, whatever lawyer tẹ sọ pé ẹni yẹn tó lágbára tó ní compromise, ẹ jọ, if anything, we going to contribute the money, please.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ jọ, I just say I was driving, but I say I need to call just to
Ah, ó yẹ ẹ máa drive, ẹ máa drive, ẹ máa drive yọ.
Ẹ ti gbóhùn àti comedy ti pẹ́. I'm still here, I'm still following, I'm still supporting everything.
Ok, ẹ ṣeun. Ó yẹ máa drive mọ́tò yìí lọ, ẹ máa drive, ẹ bá kí ẹ kí mọ́mí o.
For that lawyer, ẹ broadcast it so we can know, so we can send the money, please. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun ma.
Ọ̀rọ̀ àwọn kòkó dìde ẹni ẹ tí mú jàlámíà mi, ẹ tí send ẹ sí mi, I'm still waiting for my jàlámíà o.
Ah, ó ti yé mi, a máa bá yín send ẹ̀.
Abẹ́ tí a tọ́ ni ẹ fi tèmi náà, tèmi bọ̀ jẹ́ special one ní ẹ̀dẹ̀ mọ̀ pé mo ò sanra àti kékeré báyìí ní small size ní ẹ send sí mi.
So small size lẹ need, small size lẹ need.
Yeah, small size ni mò ń lò.
Ok, ó dáa, ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sir. So màá tún máa pè yín o, mo ò sá lọ o, I'm still with you. Spiritual anything, I'm still with you. Mo ò sá lọ, mo ṣì wà o, a ṣì wà lẹ́yìn Mohbad o, ẹ jọ̀ọ́. Alákọ̀ọ́kọ́ wa inú bí wa ni.
Ó dáa, ẹ ṣeun.
All right sir. Ẹ a tún máa pè yín sir.
Ìyókù ó máa di people's opinion nígbà tá a tún máa pàdé. Ẹ jẹ́ kí á dá dúró lápá bíbá yìí náà. A máa pàdé tó bá di ní abala ti people's opinion, níbi tí a tún ti máa tún mú àwọn voice note. Ẹ̀yin tó bá jẹ́ pé nìkan tẹ́ wá fẹ́ bá wa sọ, ẹ má gbàgbé wípé ẹ tètè fi ránṣẹ́ kó tó di àsìkò tá a máa ṣe people's opinion. A máa retí rẹ̀ o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.